Ẹ tún káàbọ̀ sí Àwẹ̀ró TV, níbi tí ẹ ó ti ní àǹfààní àti mọ bó ṣe ń lọ ní Yorùbá industry àti entertainment industry lápapọ̀. Ẹ má gbàgbé àti subscribe kí ẹ dẹ̀ tẹ like sí wa tí ẹ bá ń gbádùn wa ní orí ètò yìí. Gbajúgbajà òṣèré Nollywood Yorùbá tí orúkọ rẹ̀ ń jẹ́ Rónkẹ́ Oṣòdì sọ̀rọ̀ lórí ìwọ̀n rẹ̀. "Mò ń ṣe àárẹ̀, mo dẹ̀ tún ní ẹ̀jẹ̀ ríru," Rónkẹ́ Oṣòdì padà sọ̀rọ̀ lórí ìwọ̀n rẹ̀ tí ó dínkù. Gbajúgbajà òṣèré orí ìtàgé yìí sọ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú Ọ̀gbẹ́ni Jude Jideonwo tí ń ṣe àfihàn lórí ìwọ̀n rẹ̀ tí ó dínkù. Gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé yìí ti sọ, ó ní ìwọ̀n rẹ̀ jẹ́ 150 ní igba 150, 110 ní èdè Gẹ̀ẹ́sì ní ìgbà náà. Dókítà rẹ̀ tí ń gbé ní ìlú òkè òkun sọ fún un pé kí ó dín ìwọ̀n rẹ̀ kéré, ṣùgbọ́n òun kọ̀ láti tẹ́tí sí àmọ̀ràn dókítà yìí àfi ìgbà tí òun bẹ̀rẹ̀ sí ní ṣe àárẹ̀ tí òun sì ní ẹ̀jẹ̀ ríru. Rónkẹ́ ṣàfihàn pé òun lo àwọn èlò tí ó bá ń dín ìwọ̀n rẹ̀ kúrò. Ó sọ síwájú pé òun lọ sí ìlú òkè òkun ní ìgbà náà, òun ní dókítà síbẹ̀ tí ó sọ wípé dín ìwọ̀n rẹ. Ìwọ̀n mi jẹ́ 150, 110 ní ìgbà náà. Ó tún sọ síwájú pé kí n dín ìwọ̀n mi láti 50, 110 sí 75, 75. Mo kígbe eléyìí pọ̀ kẹ̀, ṣùgbọ́n ó pín ní dandan pé kí n dín ìwọ̀n mi. Ṣùgbọ́n nígbà tó yá, mo fi ètò sí i, ṣùgbọ́n mo bẹ̀rẹ̀ sí ní ní àwọn àìsàn kéékèèké, ẹ̀jẹ̀ ríru àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo wá rò ó pé kí n tẹ́tí sí àmọ̀ràn dókítà mi. Mo wá ń lo èròjà tí orúkọ rẹ̀ ń jẹ́ Speedy Weightless ní èdè Gẹ̀ẹ́sì títí tí mo fi rù. Mo rù gidi gan ní ìgbà náà. Ìwọ̀n mi wá dín láti 150, 110 sí 82, 82. Mo wá tún yí sí èròjà tuntun tí ń jẹ́ Fat Surrender ní èdè Gẹ̀ẹ́sì. Èròjà yìí ni mò ń lò báyìí. Nísìnyìí, ìwọ̀n mi wà láàárín 86, 86 àti 77, 87. Ó ń ṣiṣẹ́ gidi gan ni, ṣùgbọ́n ẹni tó bá mọ bí wọ́n ṣe ń lò ó, tí ẹ bá fẹ́ rà á, mo gbà yín ní àmọ̀ràn pé kí tí ẹ bá fẹ́ rà á, ó ṣe pàtàkì kí ẹ jẹun gidi gan ni nítorí okun yín. Tí ẹ bá tẹ́tí sí àmọ̀ràn mi, yóò ṣiṣẹ́ fún yín. Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Ẹ má gbàgbé àti click subscribe kí ẹ dẹ̀ tẹ like ránṣẹ́ sí wa. Ó dàbọ̀.